Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ti ń gé ìka jẹ tó sì ń kọminú lórí bí kò ṣe rí àǹfààní láti dìbò ààrẹ àti tàwọn aṣòfin àpapọ̀. Ìdí ni pé ẹ̀rọ BVAS kọ̀ láti fún láàyè láti dìbò pẹ̀lú bí kò ṣe dá ìka rẹ̀ mọ̀. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn tó wà ní àgọ́ ìdìbò ṣe wí. Ọ̀ṣọ́bà ló dé ibùdó ìdìbò rẹ̀ tó wà ní wọ́ọ̀dù 14, yúnítì 15, Ọmọlólú Housing ní Ìbàrà GRA ní nǹkan bíi aago 11 láti dìbò, tó sì tò sórí ìlà. Bí ètò náà ṣe kan Ọ̀ṣọ́bà láti ṣe àyẹ̀wò ní ẹ̀rọ BVAS kọ̀ láti ṣàwárí orúkọ gómìnà tẹ́lẹ̀ náà. Fún bí ìṣẹ́jú 10 sì ni wọ́n fi ṣe àyẹ̀wò náà, ṣùgbọ́n pàbó ló padà já sí. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni bàbá náà fi kúrò ní ibùdó ìdìbò náà tí kò jìnnà sí ilé rẹ̀. Ohun tó sì ṣẹlẹ̀ yìí ló ya púpọ̀ nínú àwọn olùdìbò lẹ́nu ni pé kí ló dé tí ẹ̀rọ BVAS kò ní dá gómìnà tẹ́lẹ̀ rí, kò ní dá ìka rẹ̀ mọ̀. Lẹ́yìn wákàtí 3, ìyẹn ní déédéé aago 1 kọjá ìṣẹ́jú 2 ní Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà tún padà sí ibùdó ìdìbò rẹ̀ láti dìbò, tó sì tún jẹ́ bákan náà ni. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí àwọn òṣìṣẹ́ INEC gbé láti lè jẹ́ kí ẹ̀rọ BVAS náà gba Ọ̀ṣọ́bà láàyè ló já sí pàbó. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.